Ò ní wàásù ohunkóhun tí wọ́n lè fìdí rẹ̀ múlẹ̀ nínú májẹ̀mú tuntun. Mo mọ májẹ̀mú tuntun dójú àmì. Mo wí pé àwọn kan wò pé àwọn gbàgbọ́ nínú májẹ̀mú tuntun, àwọn sì ń sọ ohun tó ń sọ. Ṣùgbọ́n ìyàtọ̀ tó wà nínú èmi àti wọn ni wípé àwọn ń parọ́ nípa rẹ̀, ṣùgbọ́n èmi ń ṣe bó ṣe wí. Mo rò pé ìpa wọn lẹ́nu mọ́ nígbà náà. Àmín. Mo wá wípé ẹ ṣí Bíbélì yín nínú májẹ̀mú tuntun sí ìhìnrere Máàkù orí 6 ẹsẹ̀ 5. Mo mọ̀ pé o mọ̀wé kà, bó bá mọ̀ kẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kà fún ọ kó fi lè mọ̀ pé àtọ̀nà. Ó kà báyìí pé òun kò sì, ó ń sọ̀rọ̀ nípa Jésù, kò lè ṣe iṣẹ́ agbára kan níbẹ̀ ní Násárẹ́tì. Sọ pé kò ní í ṣe, kò lè ṣe é. Òun kò sì lè ṣe iṣẹ́ agbára níbẹ̀ ju pé ó gbé ọwọ́ rẹ̀ lé àwọn aláìsàn díẹ̀, ó sì mú wọn lára dá. Mélòó ni díẹ̀? Kì í ṣe ọ̀pọ̀. Èyí tí ó rí wòsàn nílùú rẹ̀ nìyí. Mo mọ àwọn ìgbà mìíràn tí ó wo gbogbo ènìyàn sàn. Ṣùgbọ́n kí ni ìdí tí ó fi wo gbogbo èèyàn sàn? Ó dáa náà, ka ẹsẹ̀ tí ó tẹ̀lé. Ẹnu sì yà á nítorí àìgbàgbọ́ wọn. Bí àìgbàgbọ́ bá di lọ́wọ́ nígbà náà, ó lè di lọ́wọ́ nísìnyí. Torí náà bí ó bá ràn wọ́n lọ́wọ́, ní láti ṣe nǹkan nípa ìgbàgbọ́ wọn, torí náà kà á sí i. Ó sì lọ sí gbogbo ìletò yíká, ó ń kọ́ni ní sínágọ́gù wọn. Ó ń kọ́ ọ̀rọ̀ náà nítorí ìgbàgbọ́ wá nípa gbígbọ́ àti gbígbọ́ ọ̀rọ̀ náà. Àmín. Àmín. Lẹ́yìn náà mo parí ìwàásù mi. Ó sì wù mí kí n ṣe yẹn ní gbogbo ìgbà. Ṣùgbọ́n èmi kọ́ ni mò ń ṣe é. Mo wá sì parí ìwàásù mi. Ọ̀rọ̀ Ọlọ́run sì tọ̀ mí wá, ó wí pé, ọmọ ènìyàn, sọ ọ́ kedere fún àwọn ènìyàn wọ̀nyí. N ó dúró lórí pẹpẹ yìí, n ó sì nawọ́ sí arákùnrin náà tó wà lórí ibùsùn aláìsàn. Yóò sì dìde níbẹ̀ níwájú gbogbo yín níbẹ̀. Bí ó bá dìde, a jẹ́ pé wòlíì èké ni mí. Bí ó bá dìde, a jẹ́ pé àmì nìyí. Àmì ni fún yín. Àmì ni fún mi. Wípé ẹ̀mí rẹ̀ wà lára mi, òun ni ó sì pè mí. Èmi kọ́ mo ṣe, Ọlọ́run ló ṣe é. Àmín. Arákùnrin náà dìde rìn. Bí ó bá sọ èyí fún ọ, o ò lè rí èyí ṣe, o kàn lè dúró síbẹ̀ kó máa pariwo. Kọ́ wọn ní ọ̀rọ̀ náà kí o sì jẹ́ kí wọ́n gbàgbọ́ pẹ̀lú rẹ̀. Ṣùgbọ́n ìgbà míì, àmì òróró ló ń ba àjàgà náà jẹ́. Àmín. Àwọn èèyàn yẹn lóòótọ́ wọn ò tọ̀nà, ṣùgbọ́n wọ́n jẹ́ olóòótọ́. Wọ́n wá bá mi lẹ́yìn ìsìn nígbà tí wọ́n rí iṣẹ́ ìyanu yìí. Mo bẹ̀rẹ̀ sí ní pín májẹ̀mú tuntun fún wọn. Wọ́n wí pé àwọn ò mọ̀ wípé ẹsẹ̀ Bíbélì náà wà nínú májẹ̀mú tuntun, pé kò lè ṣiṣẹ́ ńlá níbẹ̀. Wọ́n pé àwọn máa wá, wọ́n sì ń wá. Lálálẹ́ wọ́n bọ̀wọ́, wọ́n rẹ́rìn, wọ́n sì sọ̀rọ̀. Wọ́n á sì máa wí pé àwọn ń kọ́ àwọn ẹ̀kọ́ nínú májẹ̀mú tuntun tí àwọn mọ̀ wípé ó wà níbẹ̀ tẹ́lẹ̀. Wò ó, ìdí nìyí tí Ọlọ́run fi máa ń ṣe nǹkan gẹ́gẹ́ bí àmì nígbà míì, láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn tí ó mọ ẹ̀sìn ṣùgbọ́n tí wọn ò ní òye. Àmín. Àmín. N ò rò pé a nílò àmì níbí lálẹ́ yìí, ṣùgbọ́n bí a bá fẹ́, ó lè ṣe é. Ògo fọ́lọ́run, àmín. Ṣùgbọ́n wo àwọn ọ̀run àpáàdì lulẹ̀. Hallelujah. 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 Ọ̀nà kan láti wọ́ ọ̀run àpáàdì lulẹ̀ nìyí. Àmín. Àmì òróró, àmì òróró, àmì òróró, àmì òróró, àmì òróró. A ó bá àjàgà náà jẹ́ nítorí àmì òróró. Jésù wípé ẹ̀mí Olúwa ń bẹ lára mi torí ó ti fi àmì òróró yàn mí. Iṣẹ́ tí mo ṣe ni ẹ̀yin ó ṣe pẹ̀lú. A ó nílò láti ní ẹ̀mí mímọ́ àti àmì òróró láti ṣe, bí bẹ́ẹ̀ kọ́ a ò ní lè ṣe é. Olúwa ṣeun fún àmì òróró. Oníwàásù náà ó pè ní òróró. Olúwa ṣeun fún òróró. Bíbélì sọ̀rọ̀ nípa òróró ẹ̀mí, ṣùgbọ́n ẹnìkan bíi pé òróró tí ó máa ń sọ̀rọ̀ nípa rẹ̀ dà. Ó wí pé wọn ò mọ ohun tí ó jẹ́, ṣùgbọ́n mo mọ̀ nígbà tí kìí ṣe òun. Ohun tí èmi náà mọ̀ nìyí, mo lè má mọ ohun tí ó jẹ́, ṣùgbọ́n mo mọ̀ nígbà tí kìí ṣe òun. Olúwa ṣeun fún àmì òróró. Olúwa ṣeun fún àmì òróró. Olúwa ṣeun fún àmì òróró. Olúwa ṣeun fún àmì òróró náà. Hallelujah. Hallelujah. Torí náà mo òtítọ́. Òtítọ́ sọ ọ́ dòmìnira. Hallelujah. Kọ́ kí o sì wàásù ọ̀rọ̀ náà àti àmì òróró, a sì fọ́ àjàgà náà nípa ìfarahàn àwọn ẹ̀bùn ẹ̀mí.
A fọ́ àjàgà náà. Hallelujah! Àjàgà àìsàn ní ara arákùnrin náà. Dókítà wípé ó yẹ kó ti kú lọ́jọ́ 10 sẹ́yìn bí ó ti rò láwọn ò mọ̀. Àmín. Ṣùgbọ́n a bà àjàgà jẹ́, hallelujah, nípa ìfarahàn ti àwọn ẹ̀bùn ẹ̀mí. Àmín. Ní ọ̀pọ̀ ọdún sẹ́yìn, àwọn ìṣẹ̀lẹ̀ nípa ní Philadelphia. Ó wù mí kí púpọ̀ ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ sí mi, bí mo bá lè ṣe ni màá ti ṣe é. Àwọn obìnrin mẹ́rin wọ́n jókòó lórí kẹ̀kẹ́ arọ ní orí pẹpẹ. Lójijì àmì òróró bà lé mi. Àmì òróró náà ti wà lórí mi láti wàásù. Àmì òróró àti wàásù wà. Àmì òróró láti jíyìn rere wà. Àmì òróró láti kọrin wà. Àmì òróró láti gbàdúrà wà. Ṣùgbọ́n ẹ̀mí mímọ́ tó ní àmì òróró a máa fara rẹ̀ hàn. Ẹ̀yin Olúwa, ẹ̀mí mímọ́ àti àmì òróró nítumọ̀ kan náà. Lójijì àmì òróró bà lé mi, mo sì mọ ohun tí ń ṣe. Smith Wigglesworth wípé nígbà tí ẹ̀bùn ìgbàgbọ́ àbí ìgbàgbọ́ pàtàkì bá farahàn, ó ti mọ̀ síwájú ohun tí Ọlọ́run fẹ́ ṣe. Mo sì mọ̀ síwájú ohun tí Ọlọ́run máa ṣe. Torí náà mo nawọ́ sí ìkan nínú àwọn arábìnrin. Ìkejì, àwọn mẹ́rin ló jókòó sórí kẹ̀kẹ́ náà. Ìkejì tí ó wà ní apá ọ̀tún wọn tòsí tèmi. Ó wí pé ṣé mi ni? Mo ní bẹ́ẹ̀ ni, ìwọ ni. Mo sì dápálẹ̀. Mo sì wí fún un pé báyìí arábìnrin, n ó dúró síbí lórí pẹpẹ, n ó sì bá ọ sọ̀rọ̀. N ó wí fún ọ wípé kó dìde kó rìn lórúkọ Jésù. Bí mo bá nàka sí ọ wípé kó dìde, mo sì nàka sí wípé kó dìde kí ó rìn lórúkọ Jésù, ó sì dìde. Ó bẹ̀rẹ̀ sí rìn, kò kọ́kọ́ rìn dáadáa ṣùgbọ́n ẹnìkankan ò ràn án lọ́wọ́. Bí ó ti ń rìn nìrìn rẹ̀ ń dán sí títí tó fi ń rìn dáadáa. A gbọ́ pé arábìnrin náà ti wà níjọ fún ọdún 3, ó ní arúmọléegun, ó sì tún lárùn ẹ̀dọ̀fóró. Ohun tí ó wí fún àwọn ènìyàn lẹ́yìn ọjọ́ 2 sí 3, wọn ò tí ì gbà á gbọ́. Kì í ṣe ìgbàgbọ́ rẹ̀ nígbà náà àbí? Kì í ṣe ìgbàgbọ́ rẹ̀ àbí? Kì í ṣe ìgbàgbọ́ rẹ̀. Kò tí ì gbàgbọ́ ṣùgbọ́n mọ̀ wípé òótọ́ ni nítorí pé ó ń rìn ó sì ń sọ̀rọ̀. Àmín. Kì í ṣe ìgbàgbọ́ tèmi náà torí pé bí ó bá jẹ́ ìgbàgbọ́ mi, wọ́n lè wo àwọn arábìnrin mẹ́ta yòókù sàn. Mo lè ṣiṣẹ́ ìránṣẹ́ lórí wọn nípa ìgbàgbọ́ àti ìgbọ́wọ́lé, ọ̀nà kan mìíràn nìyí. Ṣùgbọ́n wọn ò lè sọ nǹkan kan náà fún wọn àfi tí Ọlọ́run bá ní sọ fún wọn. Àmín. Torí náà kì í ṣe ìgbàgbọ́ mi. Kí wá ni ó jẹ́ ìfarahàn ìgbàgbọ́ pàtàkì. Ọ̀nà míì nìyí, Olúwa ṣeun fún ìgbàgbọ́ pàtàkì, sọ sókè. Olúwa ṣeun fún ìgbàgbọ́ pàtàkì. Hallelujah. Hallelujah. Olúwa ṣeun fún ìgbàgbọ́ pàtàkì. Ẹ̀yin Olúwa, ọ̀nà kan nìyí. Àmì òróró náà. A ó bà àjàgà náà jẹ́. Àjàgà ayé tiẹ̀ ó ní àrùn arúmọléegun àti kẹ̀kẹ́ náà fọ́dún 3. Àrùn ẹ̀dọ̀fóró, kò lè mí dáadáa. Olúwa ṣeun pé a bà àjàgà náà jẹ́, àmì òróró bà àjàgà náà jẹ́. Hallelujah. Sọ sókè, Olúwa ṣeun fún àmì òróró. Hallelujah. Ẹ̀yin Olúwa, ọ̀nà kan nìyí, ọ̀nà kan nìyí. Ṣùgbọ́n ṣé o rántí ohun tí Jésù sọ ní Jòhánù orí 7 ẹsẹ̀ 37 sí 39? Ní ọjọ́ kẹyìn àjọ, Jésù dúró sọkún. Ó pé bí òǹgbẹ bá ń gbẹ ẹnikẹ́ni kí ó tọ̀ mí wá kí ó sì mu. Àti pé Bíbélì wípé nínú ikùn rẹ̀ ní omi ìyè ó ti ṣàn jáde. Ṣùgbọ́n ó sọ èyí ní ti ẹ̀mí tí àwọn tí ó gbàgbọ́ ń bọ̀ wá gbà. Nítorí a kò tí ì fi ẹ̀mí mímọ́ fúnni, nítorí a kò tí ì ṣe Jésù lógo. Ó ń sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́ àbí bẹ́ẹ̀ kọ́? Báyìí ó rántí pé Jésù kà nínú Àìsáyà pé ẹ̀mí Olúwa ń bẹ lára mi nítorí tí ó ti fi àmì òróró yàn mí. Hallelujah. Ṣàkíyèsí pé ní ìbámu pẹ̀lú ẹ̀mí mímọ́, ó wí pé láti ikùn rẹ̀ ni odò ó ti ṣàn. Rárá, rárá, àwọn odò ọ̀pọ̀, àwọn odò, àwọn odò láti ikùn rẹ̀. Àtúmọ̀ mi sọ pé nínú inú gbùngbùn rẹ̀, inú ẹ̀mí rẹ̀.
Because the Holy Spangale singolo brage de sikata vrabaka erodo kosana makati erede ukoto brakete sefene angada.
Ẹ̀mí mímọ́ ń gbénú ẹ̀mí rẹ. Ẹ̀mí mímọ́ a máa bá ẹ̀mí rẹ sọ̀rọ̀. Ẹ̀mí rẹ yóò fi òye yìí fún ọkàn rẹ. Bí a bá sì ti sọ ọkàn rẹ dọ̀tun nípa ọ̀rọ̀ náà, ó gba èsì tó dára bí o bá ṣiṣẹ́ lórí rẹ̀. Ògo Ọlọ́run yóò farahàn.
Agbára Ọlọ́run yóò farahàn, a ó sì yin orúkọ Jésù lógo. Ohun tí mo sọ lédè nìyí. Hallelujah, hallelujah.
Paso no hokete. Paso ho nokete. Paso hoko nokete. Paso hoko nokete.
Gbọ́, tẹ́tí, tẹ́tí gbọ́ ohun tá à ń sọ. Ohun tí mo sọ ní èdè nìyí. Àmín. Tẹ́tí, gbọ́, gbọ́ ohun tí à ń sọ. Yóò yí ayé rẹ padà. Yóò fi ọ́ sí ipa ọ̀nà míì. Yóò jẹ́ o ṣàṣeyọrí.
Yekuparaningende. Me manadiun sonrondoka. Bragidi frihesu gorodobragis. Mamara dola shuko so.
O mọ ohun tí mo wí fún ọ báyìí, ṣe bẹ́ẹ̀.
Samalahulava haveneke sita. Panado sohola maka de fehe kusite. Manado sohola de rehe de bene.
Nígbà míì, bí ó bá di àárín ọ̀sẹ̀, wọn ó yànnàná rẹ̀ dáadáa. Mo fẹ́ mẹ́nu bà díẹ̀ báyìí. Nínú àwọn ìpàdé ẹ̀mí mímọ́ wa, Ọlọ́run wí fún mi, gbàdúrà ní òwúrọ̀, kọ́ wọn nípa àdúrà gbígbà àdúrà, kí o sì kọ́ wọn lẹ́kọ̀ọ́ náà pẹ̀lú ọ̀rọ̀ àti nípa àpẹẹrẹ. Èyí ni nípa ọ̀rọ̀ àti ìṣe. A ó kọ́ ọ̀rọ̀ náà, a ó sì gbàdúrà. Àmín. Ó lé lọ́dún kan, fún oṣù 15 báyìí nínú àwọn ìsìn yìí, a wà nínú àdúrà. Ẹ̀mí Ọlọ́run sì bẹ̀rẹ̀ sí ní sọ nípa ẹ̀mí. Mò ń gbàdúrà náà síta. Ìgbà mìíràn ó gbàdúrà àdúrà báyìí. Ẹ̀mí mímọ́ àti ẹ̀mí rírí yóò wà ní ìfarahàn. Ó ń sọ nípa ẹ̀bùn ìfihàn. Yóò wà ní ìfarahàn ní ọ̀pọ̀ ju ohun tí ó ti rí níbí rí. Ó tẹnumọ́ pé ẹ̀mí láti rí, ẹ̀mí láti mọ̀. Báyìí, a máa ṣiṣẹ́ pẹ̀lú mi látìgbà tá a ti ṣèrìbọmi ẹ̀mí mímọ́ fún mi. Ṣùgbọ́n wípé ìfarahàn náà ó tóbi jùlọ. Báyìí, à ń sọ̀rọ̀ nípa pé a ó ba àjàgà jẹ́ nípa àmì òróró. Ìgbà míì àmọ́ ohun tó jẹ́ àìsàn, ìgbà míì àmọ́, ìgbà míì a ó gbọ́wọ́ lé wọn lórí kí wọ́n lè dẹni ìbùkún. Ìgbà mìíràn ìmúpadàbọ̀sípò ayọ̀ ni. Hallelujah, ẹ̀yin Olúwa. Ṣùgbọ́n nígbà tí mo bá ń wàásù àbíkọ́ni, ìgbà míì bí bá ń gbàdúrà kí n tó lọ nú ìsìn, màá rí ara mi tí mò ń ṣàwọn nǹkan àbí ṣiṣẹ́ ìránṣẹ́ lọ́nà kan. Ìgbà míì mò ń wàásù, mo sì rí ara mi. Àmì wọn ó sì ṣe bí mo ti rí. N ó lọ gbé ọwọ́ lé àwọn èèyàn lórí nítorí ní ọ̀nà yìí àmì òróró náà yóò ba àjàgà jẹ́. Ìgbà míì ò mọṣẹ́ ìránṣẹ́ tó ń jẹ́, ìgbà míì ò mọ̀. Mo rí ara mi nígbà díẹ̀ sẹ́yìn. Nígbà díẹ̀ nígbà tí mo wà ńbẹ̀ yẹn, mo rí ara mi tí mo gbé ọwọ́ lé arákùnrin yìí, n ò mọ̀ ìdí, n ò mọ̀ rárá. Ẹ dìde, ẹ̀yin Olúwa títí láé. Ṣùgbọ́n ohunkóhun tí ó bá jẹ́, ìgbà míì ò nílò láti mọ̀. Ìgbà mìíràn kò kàn ọ́. Á jẹ́ láàrin ẹni náà àti Ọlọ́run, ẹni tí ó wù kó jẹ́. Ṣùgbọ́n ohunkóhun tí ó bá jẹ́ nípa ìgbọ́wọ́lé, àmì òróró Ọlọ́run á máa rìn. Àmì òróró náà, àmì òróró náà.
The woo samahalahana. Kan samala.
Ṣíṣorí kunkun sáwọn mìíràn yóò wọnú ìgbé ayé ẹ̀mí rẹ. Ó sì ṣorí kunkun sọ́lọ́run. Kíkọ̀ láti gbà tí ṣe ohun tí ó bá sọ. Ní báyìí, yí èrò rẹ po, ro èrò rẹ nípa rẹ̀, kí o sì ṣe dídára, kí o níwà tútù sí gbogbo ènìyàn, gbogbo ènìyàn, gbogbo ènìyàn. Ìbùkún Ọlọ́run lórí rẹ yóò sì wá.
The woo samalahani. Samalahani.
Tí ẹ ló fẹ́ ṣe rárá, o ò lè ṣe títí ẹ. Mo fẹ́ kí ó jẹ́ ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni Ọlọ́run, bẹ́ẹ̀ ni Ọlọ́run. Ẹ ṣeun bàbá, àmì òróró náà.
Yes, sir. Yeah. Oh, my, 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 my.
Èyí tí ó ti ń tẹ̀lé ọ káàkiri bí ọmọ ajá tó sì ti ń tẹ̀lé ọ fún ọ̀pọ̀ ìgbà. Èyí tó ti mú ọ nígbèkùn, tí ó fi ọ́ sínú ìgbèkùn àti já. Ó lọ, ó lọ ní orúkọ Jésù. Hallelujah. Ẹ yọ ọwọ́ lára rẹ̀ fílẹ̀.
Sema hula kada Bethel.
Kò sí ìgbèkùn mọ́. Ṣé o ti gbọ́? O ti gbọ́. Hallelujah, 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 hallelujah. Dìde. Mo rí ara mi tí mo gbé ọwọ́ lé arákùnrin yìí, ó wí pé fún kí ni èmi ò mọ̀, mo kàn rí ara mi tí mo gbọ́ lé. Fún kí ni n ò mọ̀. Kò sì sí nǹkan tó kàn mí àbí wọ gan. Ṣùgbọ́n Ọlọ́run lè jẹ́ṣẹ́ ìránṣẹ́ fún bí ó bá fẹ́. Ohun tí ó bá sì nílò ó tó láti ṣe èyí fún un.
Yeah.
Ru sókè, ru sókè ẹ̀bùn tí ó wà nínú rẹ, ru sókè èyí tí a ti fi fún ọ. Rírìn nínú ìmọ́lẹ̀, rírìn nínú ìmọ́lẹ̀, ìfihàn tí a ó fi hàn ọ́ yóò mú èrè ńlá wá, agbára ńlá.
Samahakiti frigedi kusataka pakati sanoko lobrevini.
Ní orúkọ náà, orúkọ náà, orúkọ náà, orúkọ náà, orúkọ Jésù. Báyìí Sátánì, fi ilẹ̀, ó ti mú un nígbèkùn, ó sì ti so mọ́lẹ̀ láti má lè dá ohun tí ó yẹ kí ó dà ní kíkún ohun tí Ọlọ́run ní fún un. Báyìí mo wí fún ọ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì wípé kí o sinmi àrékérekè rẹ. Fi sílẹ̀, má ṣe fìyà jẹ mọ́. Tẹ̀síwájú kí o fi ṣe yẹ̀yẹ́, tẹ̀síwájú fi ṣe yẹ̀yẹ́, tẹ̀síwájú fi ṣe yẹ̀yẹ́. Hallelujah, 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 hallelujah. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀run àpáàdì lulẹ̀. Ògo fọ́lọ́run.